Eléyìí ni ìròyìn lórí yíyan Aláàfin Ọ̀yọ́ tuntun ní ìlú Ọ̀yọ́. Àwọn aṣojú ìjọba Ọ̀yọ́ kan tójú bọ ìlànà yíyan Aláàfin Ọ̀yọ́ tuntun, ọmọọba ìdílé Adéìtàn Àtìbà, ó pariwo síta. Ọ̀kan lára àwọn ọmọ oyè fún ìtẹ́ Aláàfin nílùú Ọ̀yọ́, ìyẹn Ọmọọba Àfọlábí Adémọlá Adéṣínà ti fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ó ti ń tojú bọ ìlànà àti jẹ Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́. Ọmọọba náà pé àwọn ènìyàn kan tó ń ṣojú ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n ń tojú bọ ìlànà náà tí wọ́n sì ń sọ pé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àwọn ń jẹ́. Ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022 ní Aláàfin Ọláyíwọlá Adéyẹmí kẹta wàjà, èyí tí ó sì ti ṣí àlàfo orí ìtẹ́ pàtàkì ilẹ̀ Yorùbá náà sílẹ̀ fún sáà tuntun. Láti ìgbà náà wá báyìí ni àwọn afọbajẹ lóde Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wíwá ọmọ oyè. Nínú àtẹ̀jáde kan tí ó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2022 ló ti sọ̀rọ̀. Ọmọọba Adésínà ní lóòótọ́ àwọn olórí àwọn ọmọọba tí wọ́n ń pè ní Bàbá Ìyájì àti àwọn Ọ̀yọ́mèsì bẹ̀rẹ̀ ètò náà láì figbá kan bọ̀kan nínú, ṣùgbọ́n nígbà tó yá ni àwọn agbèfọ́ba kan bẹ̀rẹ̀ sí ní ṣe àyọjúràn sí i. Alága ìjọba ìbílẹ̀ Àtìbà kọ nínú lẹ́tà kan lọ́jọ́ 9 oṣù kẹjọ ọdún 2022 pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ iléeṣẹ́ ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ darí òun láti bẹ̀rẹ̀ yíyan Aláàfin tuntun láti ìdílé oyè Agúnlóyè, lẹ́yìn tí wọ́n fi yọ àwọn ìdílé oyè mẹ́sàn-án tó kù tí ìjọba dá mọ̀ láti ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 1976. Ìwé àlàkalẹ̀ òfin tuntun ìyẹn Gazette ọdún 1995 sì ti là á kalẹ̀ sílẹ̀. Ó ní àwọn àṣẹ tí alága ìjọba ìbílẹ̀ Àtìbà ń pa yìí ó tako ìlérí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Ṣèyí Mákindé ṣe pé òun tàbí ìjọba òun kò ní tójú bọ ìlànà yíyan Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lásìkò ètò ìsìnkú tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fún Aláàfin Adéyẹmí lóṣù kẹfà ọdún 2022. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ̀rọ̀. Ó ṣe lálàyé níbi ayẹyẹ náà pé lóòótọ́ ni àwọn kan tí wọ́n bá òun pé kí òun gbé ìgbésẹ̀ yìí tàbí tọ̀hún lórí yíyan Aláàfin tuntun, ṣùgbọ́n òun ti ṣàlàyé fún wọn pé lẹ́yìn ohun gbogbo tó ti wà nínú òfin ìlànà oyè jíjẹ fún Aláàfin ti ìlú Ọ̀yọ́, òun tàbí ìjọba òun kò ṣetán láti dá sí i. Bákan náà ni amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà Mákindé lórí ọ̀rọ̀ àṣà àti ìrìn-àjò afẹ́ Kazeem Adémọ́lá ó ṣàlàyé nínú àjọ̀dún Ṣàngó tó wáyé lọ́jọ́ díẹ̀ sẹ́yìn pé gómìnà Ṣèyí Mákindé kò tí ì yẹsẹ̀ kúrò lórí ìpinnu rẹ̀ fún àwọn ènìyàn ìlú Ọ̀yọ́ lórí yíyan Aláàfin tuntun. Bákan náà, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ó ti sọ̀rọ̀ síta. Ó ní a ti kọ lẹ́tà sí ìjọba pé à ń lọ kúrò ní Nàìjíríà, gbèdéke àsìkò náà ni à ń dúró dè kí a tó gbé ìgbésẹ̀ tó kàn. Adarí Ìlànà Ọmọ Oòduà ti ṣàlàyé ibi tí ọ̀rọ̀ òmìnira ìran Yorùbá dé dúró lásìkò yìí. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó jẹ́ adarí ẹgbẹ́ tó ń jà fún òmìnira ìran Yorùbá kúrò ní Nàìjíríà, bàbá ṣàlàyé ibi tí ìjà òmìnira náà dé dúró nítorí pé kò gba agídí rárá bí kò ṣe tùbínùbí títí ọ̀rọ̀ wa yóò fi yé ara wa. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó jẹ́ alákòóso Ìlànà Ọmọ Oòduà tó ń jà fún Yorùbá Nation ṣàlàyé pé wọ́n ti fi ìwé ìfitónilétí ránṣẹ́ sí Ààrẹ Buhari tó ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti jẹ́ kí ìjọba mọ̀ pé Yorùbá ṣetán láti lọ lásìkò yìí gẹ́gẹ́ bí ó ṣe tọ̀nà lábẹ́ òfin ìṣọ̀kan àgbáyé, àti pé wọ́n ti fún ìjọba Nàìjíríà ní gbèdéke àsìkò kan láti fi dáhùn ìbéèrè ìran Yorùbá nínú lẹ́tà náà. Ó ṣàlàyé pé ìran Yorùbá kò tíì gba ìyọ̀ǹda láti dá dúró, ṣùgbọ́n ìrètí wà pé kí ọdún yìí tó parí ni yóò di mímúṣẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè àgbáyé mìíràn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún Yorùbá Nation. Ẹ ṣé tí àwọn ìkànnì Drive TV fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì yìí. Ẹ jẹ́ ká subscribe láti lè máa fún wa ní àwọn ìròyìn tó múnádóko. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.